Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Okay. Please, the children, your attention is needed for the family picture. Please, all the children. Oh yeah, the children. The children, please. The family picture. Ladies and gentlemen, please, the family picture. Please, the children. Children, children.
Onífádé. Azeez. Nínú ìlànà Onífádé. Ó bá mi tọ́jú Dr. Money. Dr. Money, ó kí ẹ. Dr. Money. Dr. Money. Dr. Money. Dr. Money. Dr. Money.
Fẹ́mi, Fẹ́mi, Àyìndé Marshal. Fẹ́mi. Fẹ́mi, Fẹ́mi, where are you? All right, thank you, ladies and gentlemen. Thank you so much, ladies and gentlemen, for joining us for Ajike Adeorioke. God bless you.
Gbogbo wọn ń bẹ níkàlẹ̀ sọ́ńbẹ́ ń bí. Ẹgbẹ́ra nílẹ̀ kẹ́bí yìí o. Èjì rẹ̀ kọ́ rẹ̀ sì táìlólú. Ẹ̀yìn dà. Ẹrù yìí kì í ṣe tààrà ní Wàsíù nìkan ṣoṣo. Tí gbogbo yín ni o. Tí gbogbo wa ni. Tí gbogbo yín ni. Tí gbogbo yín ni o. Ẹrù tí bàbá Àlàbí kì í ṣe ti Wàsíù. Tí gbogbo yín ni. Bàbá ìyàwó rọra ní ẹgbẹ̀sẹ̀ ní kọ̀ọ̀kan. Bàbá Báràká, Báràká òyìnbá. Àjọkẹ́ òyìnbá. Ó fọmọ náà fọkọ̀. Tí wọ́n bá kọ̀ ní, ó fọmọ náà fọkọ̀. Saheed Òṣùpá ó di délé. Ṣàkóso sẹ̀fẹ̀sẹ̀fẹ̀ ṣé gbogbo wọn ti pè. Irú ọjọ́ yìí. Pẹ̀lú Sùlẹ́mọ̀ náà mi àtàwọn ẹgbẹ́ mi, àbáyíká ṣọ́fẹ́ nílé.
Gbogbo ẹni bá yọ́nú sí mi o, ó ṣọ́jú ìyọ́nú Ọlọ́run ọba, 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 òun lẹ́ máa rí.
Okay. Masood, Masood.
Àánú mo rí gbà adé orí ọ̀.
Okay, ẹ jẹ́ ká jíkẹ́ jó pẹ̀lú Máyégún.
Àánú mo rí gbà adé orí ọ̀kì. Èmi jáyé orí mi, adé orí ọ̀kì.
Masood.
Kì í dẹ́ ṣe mímọ́ ṣe adé orí ọ̀kì. Kì má dẹ́ ṣe mímọ́ ṣe adé orí ọ̀kì.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó jó, ẹ jẹ́ kó jó.
Àánú mo rí gbà adé orí ọ̀kì. Ọmọ aládé àlàáfíà adé orí ọ̀kì. Àyìndé ọmọ aládé àlàáfíà adé orí ọ̀kì.
Ẹ jọ̀ọ́ yín press, ẹ bọ́lẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin kọ́ ló wá wò, ẹ bọ́lẹ̀. Kí ló dé? All press men, please vacate the stage.
Ọlọ́run ló gbòkó fọ́lẹ̀ o, adé orí ọ̀kì. Ọlọ́run ló gbòkó fọ́lẹ̀
Ẹ jẹ́ ká jíkẹ́ jó.
kì í ṣe fẹ́yẹ kẹ́yẹ adé orí ọ̀kì.
Ẹ jẹ́ kí Máyégún jó.
Kì máa dá iṣẹ́ fẹ́yẹ kẹ́yẹ adé orí ọ̀kì.
Adé orí ọ̀kìn.
Ọmọ Síkírù Àyìndé Barrister adé orí ọ̀kì. Síkírù Àyìndé mo ń jẹ́ṣẹ́ tó rán mi o adé orí ọ̀kì. Lórí eré fújì adé orí ọ̀kì.
Okay, DJ. All right.
Àyìndé dé,
Ara tuntun, Àyìndé ti dé.
mo tún ti dé. Ọmọ ní kò ṣe. Ọmọ ní kò ṣe. Mo tún ti dé. Ọmọléèwé mọ bọ́ọ̀lù àwọn irú yóò náà yó. Àwọn kẹ́sì sẹ́yìn mọ bọ́ọ̀lù àwọn irú yóò náà yó. Èmi ní kí ló dé náà? Ó ṣojú ẹ̀ka. Ó ṣojú ẹ̀ sí. Ṣé wàá sùn rá? Àwùjọ fàyàjọ́. Àwùjọ fàyàjọ́. Àìbí ọmọ pọ̀lá ọ̀nì alábàmbí o. Aṣọ ìbàlẹ̀ ń dá fún bá. Fújì mi sẹ́yìn àlà ìdè o. Gbogbo ẹ jẹ́ ká jọjọ. I can't play the music.
Please let the band go.
Wait a second.
Push, push, push.
I must
King needs your attention. Monsuru.
Baby mi má jọ lára ẹ. Keep shaking your booty. It's dancing time, man.
Adé orí ọ̀kìn. Ọba Àjíkẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.